Ẹ̀mí mímọ́, ẹ ṣé o, ẹ̀mí àwọn wòlíì, ẹ̀yin kúkú lágbára wa. Ẹ̀mí mímọ́, ẹ ṣé, ẹ̀mí mímọ́, ẹ ṣé o, ẹ ṣé àná, ẹ ṣé òní, ẹ ṣeun gbà gbogbo. Ẹ̀mí àwọn wòlíì, mo ní ẹ̀yin kúkú lágbára wa. Ẹ̀mí mímọ́, ẹ ṣé. Ó sọ̀rọ̀ sí òkun, òkun gbọ́. Ó sọ̀rọ̀ sí ọgbẹ́ ilẹ̀, ó mọ́ mi wá. Ó sọ̀rọ̀ sódì Jẹ́ríkò, wó. Sọ̀rọ̀ sí gbogbo ìṣòro ayé mi, bàbá. Hey, Olúwa o, Ọlọ́run tí jẹ́ èmi ni má sì ṣe bẹ̀rù, gbanigbani tí à ń sáyà, ọ̀rọ̀ mọ níṣẹ́ fàyà tí ẹkùn ọkọ̀ òkè, ẹkùn ọkọ̀ Fáráò. Ọlọ́run tó ní ká máa bẹ ní gbogbo ìgbà, Ọlọ́run tó tún ní ká tún dé ní ọ̀sán èní, ìwọ nìkan náà la fi gbogbo ọpẹ́, ìyìn àti ògo fún. Bẹ́ẹ̀ ni mò ń pè ẹ̀mí mímọ́, ẹ ṣé, ẹ̀mí àwọn wòlíì, nítorí pé ẹ̀yin náà ní agbára wa. Ètò ọ̀rọ̀ àṣẹ, wákàtí ọ̀rọ̀ àṣẹ náà ló tún ti bọ́ sójú móhùnmáwòrán yín báyìí. Gbogbo olólùfẹ́ ẹ̀ wákàtí ọ̀rọ̀ àṣẹ, ṣẹ́yìn náà ti wà ń tòsí láti bá wa darapọ̀, láti bá wa yin Ọlọ́run lógo, láti gbàdúrà. Àhá, tó bá wá jẹ́ bẹ́ẹ̀, ẹ jẹ́ kí wákàtí ọ̀rọ̀ àṣẹ kó bọ́ sí ojú móhùnmáwòrán yín lọ́wọ́lọ́wọ́ báyìí. Orúkọ tèmi ò tí ì yí padà, Ọlá Ọ̀nàbàjọ ni mò ń jẹ́. Aya Olúwa ṣeun ńlá fún mi. Bẹ́ẹ̀ dẹ́dẹ́ tí mọ̀ pé tá a bá ti bọ́ sórí ọ̀rọ̀ àṣẹ ní Kaftan Television Yorùbá náà la wà tá a kalẹ̀ sí. Ta ni mò ń perí ẹ̀? Bàbá wa, ìránṣẹ́ Ọlọ́run alààyè tí Ọlọ́run ń lò, tí ó sì máa lò títí láéláéláéláé. Àwọn náà ni wọ́n ti bọ́ sí ojú móhùnmáwòrán yín yẹn. Bàbá wa Israel Olúwaṣeun ọmọ Akínwándé, bàbá ọ̀rọ̀ àṣẹ fúnra wọn. Àwọn náà ti wà lórí ètò pẹ̀lú mi, wọ́n ti wà ń kalẹ̀, wọ́n ti wà ń digbí. Bá mi, ẹ káàbọ̀ sórí ètò.
Ẹ káàsán o.
Ẹ rọra sà.
Àlàáfíà Ọlọ́run kó wà pẹ̀lú yín.
Àmín Jésù.
Ohun gbogbo tí ayé yín fẹ́ ní rere, Ọlọ́run kó ṣe é fún yín.
Àmín Jésù.
Gbogbo ibi tẹ́ ẹ bá ti lọ, àánú Ọlọ́run kó máa fọhùn fún yín.
Àmín Jésù.
Mo gbàdúrà fún iléeṣẹ́ yìí lórúkọ Jésù, kò ní jóná.
Àmín Jésù.
Iléeṣẹ́ yìí á máa lọ síwájú.
Àmín.
Á máa bá àánú Ọlọ́run pàdé.
Àmín Jésù.
Ohun gbogbo tẹ́ ẹ bá ti ń gbé jáde ní iléeṣẹ́ yìí lórúkọ Jésù, ohun rere lẹ máa máa gbé sí ẹ̀.
Àmín Jésù.
Bẹ́ẹ̀ ló ṣe máa rí.
Àmín.
Nítorí àkókò wa lónìí, ẹ bá mi sọ fún gbogbo àwọn ará ilé, obìnrin ni, ọkùnrin ni, ọmọdé, àgbà ilé, gbogbo ibi táwọn ènìyàn yín bá wà tẹ́ ẹ nífẹ̀ẹ́, níbi gbogbo tó bá wà, ẹ bá mi pè wọ́n jọ, ẹ wá, nítorí pé ìṣẹ̀lẹ̀ máa ṣẹlẹ̀ lẹ́nìí.
Yes, sir. Bẹ́ẹ̀ ni o.
Àǹtí Ọlá, kí ni ìṣẹ̀lẹ̀ tó fẹ́ ṣẹlẹ̀?
Bàbá wa.
Sátánì máa sá lẹ́nìí.
Amen.
Gbogbo ogun tó ń bá ayé àwọn ènìyàn jà lónìí, wọ́n máa sáré lọ.
Amen.
Ogun máa ṣẹ́ lẹ́nìí.
Bẹ́ẹ̀ ni.
Nítorí wípé ó ní ìjà ńlá la ó
Ó fòníjà.
Alágbára ayé, ẹ múra ogun.
Ẹ múra ogun.
Gbogbo ẹ̀dá, ẹ múra ogun.
Ẹ múra ogun.
Torí Jésù
ló lórí ogun àwa, ó bẹ lẹ́yìn wa. Ẹni bá fojú dídá ogun, á bógun lọ.
Àṣẹ Olúwa lélẹ́yìí o. Ohun kìíní tí mo sọ nínú ọ̀rọ̀ láti ẹnu Jésù, torí pé ẹnu mi dẹnu Jésù, ọ̀rọ̀ mi dọ̀rọ̀ Jésù.
Orúkọ Jésù. Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Àṣẹ yẹn jáde wípé gbogbo alágbára tó ń lọ́wọ́ agbára lórí ayé rẹ, tó o bá ti rí àmì ṣe, Ọlọ́run kó gbàgbára lọ́wọ́ rẹ.
Lórúkọ Jésù Kristi. Àmín Jésù.
Kí ni nǹkan tá a fẹ́ sọ lónìí?
Yes, sir.
Òun ni wípé agbára láti òkè wá.
Agbára láti òkè wá.
Mo ti sọ̀rọ̀ yìí lórí mo ti sọ rí lórí Ṣùgbọ́n Ọlọ́run ní kí n tún tú ìwàásù yẹn, kí n tún tún sọ.
Bẹ́ẹ̀ni. Hey.
Nítorí pé àwọn èèyàn kan wà tí ayé ti fi agbára, tí ayé ti fi agbára, tó ti fi agbára dè mọ́lẹ̀.
Wọn tí gbàgbára. Hey.
Àwọn èèyàn kan wà tí ayé ti fi sínú ìdè. Àwọn èèyàn kan wà tí ayé ti ń rẹ́ ìṣẹ̀dá wọn ṣẹ.
Kábíyèsí.
Ṣùgbọ́n Ọlọ́run ní kí n sọ fún ẹ wípé lónìí, agbára tó mú ẹ, agbára tó dì ẹ mọ́lẹ̀, agbára kan ń bọ̀ wá sórí ẹ.
Fagbára pọ́n wọn lójú. Hey.
Kí lágbára ẹ fẹ́ ṣe? Ó máa já ẹgbà lọ́wọ́ alágbára.
Àmín Jésù.
Mo ní ó máa já ẹgbà lọ́wọ́ alágbára.
Àmín Jésù.
Kí là ń sọ wípé agbára láti òkè wá?
Agbára láti òkè wá.
Mo sọ lọ́jọ́ kan wípé àwọn kan wà tó lágbára ju ẹ̀dá èèyàn lọ.
Hey.
Ṣùgbọ́n ẹni tó lágbára ju ẹ̀dá ènìyàn lọ, ẹ nílò láti lọ bá Report ẹ̀fẹ́ tó tún lágbára ju ẹ tó lágbára ju ọ̀dẹ́ so that ẹni tó lágbára ju ẹ̀dá ènìyàn lọ, á wá gbà, á wá ró ìwọ tó lágbára jù ẹ lọ láti lè ṣe kíni, láti bọ́ lọ́wọ́ ẹni tó lágbára jù lọ.
Yes, sir. Ju òun gan lọ.
Àṣẹ jáde lọ́sàn yìí.
Kábíyèsí o.
Ta lẹni tó ń lọ́wọ́ agbára lórí ayé rẹ?
Hey.
Ta lẹni tó sọ wípé láìsí òun kò sí ìwọ? Ta lẹni tó sọ wípé nígbà tí ọgbà tóun sì wà lórí ilẹ̀, ìwọ ò lè jẹ́ nǹkan kan? Tó bá rí àmì ṣe níbi tó wà, agbára Ọlọ́run máa jẹ́ ìgbà lọ́wọ́ rẹ.
Àmín Jésù.
A nílò agbára o.
Bẹ́ẹ̀ ni sà.
Nínú ayé tá a wà yìí, a nílò agbára o.
A nílò agbára.
Nàìjíríà tá a wà yìí gan, a nílò agbára.
A nílò agbára.
Ẹ̀gbọ́n kan, ó ní mo fẹ́ gba agbára.
Hey.
Mo fẹ́ gba agbára. Àrífín pọ̀ ní Nàìjíríà yìí. Gbàgbára wọ̀ mí o bàbá.
Agbára wọ̀ mí o, bàbá.
Ẹ̀yin tẹ́ ẹ fẹ́ gbàgbára ni mo sọ o. Àrífín pọ̀ Nàìjíríà yìí.
Pípọ̀ ní Nàìjíríà yìí.
Ee,
Gbàgbára wọ̀ mí o, bàbá.
Àmọ́ fẹ́ gbàgbára.
Gbàgbára.
Mo fẹ́ gbàgbára. Àrífín pọ̀ ní Nàìjíríà yìí.
Gbàgbára wọ̀ mí o.
Bàbá. Orílẹ̀-èdè àrífín pọ̀ lórílẹ̀-èdè yìí.
Bẹ́ẹ̀ni sà.
Ẹ kò rí ẹni tí ò tó ẹ tí ò tó nǹkan, á kò sọ̀rọ̀ sí ẹ gbà. Nítorí pé ẹlòmíì ń lo agbára owó, ẹlòmíì ń lo agbára ipò, ẹlòmíì ń lo agbára ayé, ẹlòmíì ń lo agbára èṣù. Oríṣiríṣi agbára ló ń bẹ tí wọ́n ń lò lórí ènìyàn.
Oríṣiríṣi agbára ló ń bẹ.
Láì ṣe pé o lágbára, wọn á kàn rẹ ẹ̀jẹ̀ lásán, wọn á dẹ̀ fi ọwọ́ agbára, wọn á fi lu agbára lórí ayé ẹ̀. O ò dẹ̀ ní jẹ́ nǹkan.
Bàbá o.
Ìwọ tó o jẹ́ ọmọ ẹlẹ́ran, wàá wá tún máa jẹ gungun nítorí pé kí ni wọ́n lu agbára lórí ayé rẹ.
Kábíyèsí o.
Àṣẹ jáde lọ́sàn yìí. Agbára wo ni wọ́n ń lò lé ayé rẹ?
Agbára wo?
Irú iṣẹ́ wo ni wọ́n ń lò tó fi ń lu agbára lórí iṣẹ́ rẹ?
Irinṣẹ́ wo?
Bíbélì sọ wípé iná ṣáájú ogun Ọlọ́run.
Yes, sir. Bẹ́ẹ̀ ni, ó jó gbogbo àwọn ọ̀tá rẹ̀ run.
Ẹ̀yin tẹ́ rí àmì ṣe lọ́sàn yìí, agbára tí wọ́n lè máa lò lórí ayé rẹ, irú irinṣẹ́ wo ni wọ́n fi ń lo agbára yẹn?
Kábíyèsí.
Lórúkọ Jésù, iná Ọlọ́run kó jó dànù.
Àmín Jésù.
Kí là ń sọ?
Yes, sir.
Agbára láti òkè wá.
Agbára láti òkè wá.
Ìwé Luke chapter 10 verse 19. Ó sọ nǹkan kan àti ọlẹ́ bá mi kà ń bẹ̀ yẹn.
Yes, sir.
Ó ní kíyèsí, èmi ti Ó lóun ti fún wa ní agbára.
Luke chapter 10 verse 19. Ó ní sì kíyèsí.
Ó ní kíyèsí.
Èmi fún yín ní agbára.
Èmi Olúwa ní òun ti fún yín ní agbára.
Láti tẹ ejò.
Láti tẹ ejò.
Àti àkekèé mọ́lẹ̀.
Ẹ gbọ́, nǹkan tó ejò àti àkekèé. Ẹ wo bí oró ejò ó ní agbára gan, oró àkekèé ó ní, oró ayé ó ní agbára. Àwọn ẹni òkùnkùn wọ́n ṣáà ní agbára nínú ìran wọn, agbára tiwọn náà ń lọ.
Bẹ́ẹ̀ ni sà.
Ó ní ó ti fún Olúwa ní òun ti fún wa ní agbára láti tẹ ejò àti àkekèé mọ́lẹ̀.
Agbára. Mọ́lẹ̀. Ó ní àti lórí gbogbo agbára ọ̀tá.
Ẹ gbọ́, àti lórí gbogbo Àṣẹ Olúwa jáde lọ́sàn yìí.
Agbára ọ̀tá. Hey!
Gbogbo ojú tó ń wò mí, gbogbo etí tó ń gbọ́ mi, agbára wo ló ń lo agbára lórí ayé rẹ?
Olúwa o. Agbára wo ló ń lo agbára lórí ayé rẹ?
ọ̀tá wo ló dá ayé rẹ dúró sójú kan?
Hey!
Agbára ayé máa ń dáyàn dúró.
Bẹ́ẹ̀ ni sà.
Agbára ọ̀tá máa ń dáyàn dúró.
Bẹ́ẹ̀ ni sà.
Wọ́n wá mú mo ní ọmọ ẹlẹ́gungun lẹ́nu. Wọ́n wá mú ọmọ aláṣọ, á máa wà kísà káàkiri.
Á máa wà kísà.
Ọmọ ológun á wá máa rìn kiri. Á wá dàbí pé kò ní nǹkan kan.
Máa rìn gbèrègbèrè kiri.
Marabus kò tún rí abárakàtà.
Nígbà kàbàsátà.
Bẹ́ẹ̀ bá ti ṣàmì, agbára wo ló ń lo agbára lórí?
Olúwa.
Bíbélì nípò òun ti fún ẹ ní agbára láti borí gbogbo agbára ọ̀tá. Tó bá rí àmì ṣe lórúkọ Jésù, Ọlọ́run gbàgbára lọ́wọ́ rẹ.
Àmín Jésù.
Lọ́wọ́ gbogbo ọ̀tá tó ń lo agbára lórí ayé rẹ.
Orí ṣe. Hey. Lọ́wọ́ gbogbo ọ̀tá.
Gbogbo ọ̀tá tí ò jẹ́ kó jẹ́ nǹkan tó Olúwa fẹ́ kó jẹ́. Ó ní nǹkan kan tọ́lọ́run fẹ́ jẹ́ kó jẹ́.
Kábíyèsí o. Bẹ́ẹ̀ ni.
Bíbélì ìwé Jeremáyà ó ní èmi ti mọ̀ ọ́ láti inú ìyá rẹ wá.
Ìyá rẹ wá.
Ọlọ́run ti mọ̀ ẹ́, ó dẹ̀ mọ̀ ẹ́ láti jẹ́ ohun rere, láti wọ́n wá sínú ayé láti ṣe rere.
Hey.
Ṣùgbọ́n nígbà tí ènìyàn sùn, Bíbélì ní pé nínú ìwé Mátì, ó ní ọ̀tá rẹ̀ ó dẹ̀ yọ kẹ́lẹ́kẹ́, ó dẹ̀ gbé èpò sí àríkà ní àríkàmà.
Ọ̀tá rẹ̀ wá. Àríkàmà.
Bíbélì sọ nígbà tó dẹ̀ ṣe tán, ó dẹ̀ bá tiẹ̀ ẹrú bẹ̀yẹn ó ṣèkà tán, ó dẹ̀ ṣe kí ni?
Ó bá tiẹ̀ lọ. Ó bá tiẹ̀ lọ.
Ọ̀tá fàsókè yìí dó borí, ó bá tiẹ̀ lọ.
Ó bá tiẹ̀ lọ.
Èlí kàbáórí bàṣàkàdàbà.
Kàyídàbà, sátàdàyàdàbà.
Ogun wo ló wọnú ayé rẹ nínú oorun nígbà tó sùn? Ogun bá ayé ẹlòmíì lójú àlá, lógun bá ayé ẹlòmíì, ló wọnú ayé ẹlòmíì. Tó o bá ti rí àmì ṣe, torí pé agbára fẹ́ sọ̀kalẹ̀ lọ́sàn yìí, ó yá gba agbára lórúkọ Jésù, agbára Ọlọ́run kó tú ẹ sílẹ̀.
Agbára fẹ́ sọ̀kalẹ̀. Àmín Jésù.
Ó ní òun ti fún wa ní agbára láti tẹ ejò mọ́lẹ̀ àti àkékè.
Hey. Bẹ́ẹ̀ni. Àti àkékèé.
Ẹ ó wá fún wa lágbára láti borí gbogbo àwọn ọ̀tá.
Gbogbo ọ̀tá, bẹ́ẹ̀ni.
Àwọn ọ̀tá. Ẹ wo, ọ̀tá ẹbí wà, ọ̀tá àdúgbò wà, ọ̀tá ara wà, Ọ̀tá iléeṣẹ́ wà.
Bẹ́ẹ̀ ni sà. Bẹ́ẹ̀ ni.
Kò síbi tí ò sí tó. Ẹ gbọ́ eléyìí lọ́sàn-án yìí. Ìwọ tó o bá ti lógo, ti lọ́ta o.
Bẹ́ẹ̀ ni sà.
Nítorí pé èèyàn máa ń jagun ògo. Bí ògo èèyàn bá ṣe tó ni ogun èèyàn ṣe máa tó. Ògo yẹn, kó o tó lè rógo yẹn lò, ó máa lá ogun, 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 ogun. Bí o ṣe ń la ogun yẹn, bẹ́ẹ̀ ni o ṣe ń gba ògo. So bí ògo èèyàn ṣe tó, bẹ́ẹ̀ ni ogun ayé èèyàn ṣe tó.
Máa tó.
Bí ogun ayé èèyàn ṣe tó, bẹ́ẹ̀ ni ògo ayé èèyàn ṣe tó. Mo bẹ̀ Jésù lọ́sàn-án yìí.
Olúwa o.
Agbára wo ló ń bá ayé rẹ rìnrìn ògo?
Agbára wo ló ń bá ayé rẹ rìnrìn ògo?
That means pé o nílò agbára láti lè rin ìrìn ògo yẹn, láti lè máa dojúkọ àwọn ogun tó ń bá ẹ rin ìrìn ògo.
Bẹ́ẹ̀ ni sà. Ìrìn ògo. Bẹ́ẹ̀ ni sà.
Torí ogun, ogun rèé, ògo rèé, ogun rèé, ògo rèé.
ògo
Bó ti ń rìnrìn ògo, bẹ́ẹ̀ ni ogun bẹ́ẹ̀ lọ.
Olúwa o, Ogun ń lọ.
Ogun ò fẹ́ jẹ́ kó o débi ògo.
Kábíyèsí o.
Màrúkà báríkà tálíà bàràbà.
Líkà dàdàdàbà, káńkà sátàdà.
Tó o bá ti rí àmì ṣe lọ́sàn yìí, agbára tó o máa fi la ogun já, agbára tó o máa fi wọnú ògo, lórúkọ Jésù, Ọlọ́run kó gbé wọ̀ ẹ́.
Lórúkọ Àmín Jésù. Yes sir.
Ó ní, ẹ̀yin yóò sì gba agbára nígbà tí ẹ̀mí mímọ́ bá bà lé yín.
Bẹ́ẹ̀ ni.
Tí ẹ̀mí agbára Ọlọ́run ò bá tí ì bà lé ẹ̀dá ènìyàn, kò lágbára.
Kò ságbára níbì kankan.
Àǹtí Ọlá, kò sí agbára nínú ara ẹ̀dá ènìyàn nìkan láì ṣe pé a fún un ní agbára láti òkè wá.
Yes sir. Yes sir. Wá.
Agbára ẹ̀dá ènìyàn kò ní nǹkan tó lè ṣe.
Bẹ́ẹ̀ ni sà.
Agbára Mike Tyson, agbára ayé ni.
Agbára ayé ni.
Agbára Mike Tyson, agbára ayé ni.
Bẹ́ẹ̀ ni sà.
Tó bá gbó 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 physical fight, tó bá lu physical fight, ṣó lè lu spiritual?
Bẹ́ẹ̀ni. Ńbo.
Èyí tó lágbára jù dẹ̀ ní spiritual. Ẹni tó bá ti gba agbára, ó ti lágbára lórí ayé, ó tún ti lágbára lórí spiritual.
Yes, sir.
Èmi bẹ̀ Jésù lọ́sàn-án yìí, gbogbo ẹ̀yin tẹ́ rí àmì ṣe lórúkọ Jésù, ó yẹ gba agbára.
Olúwa o. Yín tẹ́ rí àmì ṣe. Àmín Jésù.
Ah, ah, ẹ bá mi sọ fún àwọn èèyàn kan dúró níbikíbi tó bá ti wà.
Ó yá, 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 yá.
Ó yá, fi ọwọ́ lé tẹlifíṣàn yẹn.
Ẹ fọwọ́ lé tẹlifíṣàn yín.
Èèyàn kan tó bá ti gbé lólè, kẹlòmíì tún gbọ́ wọlé, kẹlòmíì tún gbọ́ wọlé, kọ́wọ́ tó àṣẹjáde ní gábà rúṣù kábàlì kàtàbí ọ̀dàbà.
Àṣẹ jáde. Lórúkọ Jésù.
Níbo ni Sátánì dì ẹ́ mọ́lẹ̀ sí? Kí ni Sátánì fi ń pọ́n ẹ lójú? Kí ni nǹkan rẹ tó yẹ kó o ti gbé ṣe lọ́jọ́ tó ti pẹ́ tí Sátánì ò jẹ́ o lè ṣe? Agbára wo ló ń lo owó agbára lórí ayé rẹ? Tó o bá ti rí àmì ṣe lọ́sàn, ó yẹ gba agbára.
Àmín Jésù.
Arábìnrin tó ṣàmì yẹn, mo ní kó gba agbára.
Àmín Jésù.
Arákùnrin tó rí àmì yẹn ṣe, ó yẹ gba agbára.
Àmín Jésù.
Èyí túmọ̀ sí pé o nílò agbára láti tẹ̀síwájú.
Bẹ́ẹ̀ ni sà.
O nílò agbára láti ṣàṣeyọrí.
Bẹ́ẹ̀ni.
O nílò agbára láti làlùyọ. O nílò agbára láti jẹ́ èèyàn. O nílò agbára láti ṣohun rere lórí ilẹ̀ ayé tó wà. O nílò agbára.
O nílò agbára.
Tó o bá lágbára, o máa dèèyàn yẹpẹrẹ. Tó o bá lágbára, Sàtánì ààrẹ ẹ jẹ.
Bẹ́ẹ̀ni sà.
Tó o bá lágbára, o lè make ẹ̀.
Yes,
Tó o bá lágbára, kò sí bó ṣe lè mọ̀ ṣe tó, wọ́n máa fọwọ́ rọ ẹ sẹ́yìn.
Sẹ́gbẹ̀ẹ́ kan ni.
Ṣùgbọ́n tó o bá ti ní agbára, èèyàn kan tó rí àmì ṣe lọ́sàn lórúkọ Jésù, ó yẹ gbàgbára.
Lórúkọ Àmín Jésù.
Yẹlí kàbáwí abasakadi abalakapaya, ó yẹ gbàgbára.
Àmín Jésù.
Gbogbo ẹ̀yin tẹ́ lè ṣàmìyàn, ó yẹ gbàgbára.
Àmín Jésù.
Agbára tí ọwọ́ ayé ò lè dá dúró.
Bẹ́ẹ̀ ni.
Agbára tí ayé ò lè ṣe kíni?
Tí ò lè dá dúró.
Tí ò lè dá. Ìwé Proverb 18:10, ó sọ kọ́kọ́ mẹ́rin. Ó ní orúkọ Olúwa ilé ìṣọ́ agbára, olódodo sáwọnú rẹ̀, Ó sì ẹni tó bá ti gba agbára Ọlọ́run, tí agbára Ọlọ́run bá ti sọ̀kalẹ̀ lé lórí, ẹni tó bá jẹ́ kárí agbára Olúwa, kàbáórí máa sàtàrí àbà, kò sí nǹkan tó lè ṣẹlẹ̀ tó lè dá dúró.
18:10. Ilé ìṣọ́ agbára ni. Ó sì yè. Yes sir.
Ó ní kò lè borí mi, kò lè borí mi, bó ṣó ń gbógun bàjẹ́ ń gbógun, kò lè borí. Nítorí wípé kí ni? Ó ti ní agbára Olúwa.
Agbára Olúwa.
Orúkọ Olúwa ti back ẹ̀, ó ti support ẹ̀. Agbára Ọlọ́run ti ń bá lọ gbogbo ibi tó bá ti ń lọ. Kò sí nǹkan tó lè dé. Bí ìjì yẹn bá dìde, kò sí bó ṣe lè tó lè tó, ìjì máa dákẹ́ jẹ́.
Ó máa dákẹ́ jẹ́ ni.
Lè káàbà ó ní kàtàbí alákàtàdà.
Lórúkọ Jésù Kristi.
Èmi ò mọ orú ìjì tó ń bá ayé rẹ rìnrìn àjò. Èmi ò mọ orú ọwọ́ agbára tó wà lórí ayé rẹ tó ń bá ayé rẹ.
Lórúkọ Jésù.
Wọ́n ti gbé ọwọ́ lé ẹlòmíì, wọ́n ti dáwọ́lé, ayé ti dáwọ́lé, ó dẹ̀ wà lójú kan.
Kábíyèsí. Kábíyèsí o.
Wọ́n dáwọ́lé, ó dẹ̀ wà lójú kan. Agbára yẹn ò dẹ̀ jẹ́ ó kọjá abẹ̀. Wọ́n ń pè ní agbára má kọjá abẹ̀.
Agbára má kọjá bẹ̀.
Wọ́n ti pààlè lé lórí, wọ́n pààlè lé lòmíì lórí.
Kábíyèsí o.
Àlè dẹni, àlè yẹn dẹ̀ wà lórí ẹ̀ tó dẹ̀ jẹ́ pé àlè yẹn ò lè jẹ́ nǹkan tó yẹ kó jẹ́ láyéláyé.
Nítorí pé wọ́n pààlè lé lórí. Ẹlòmíì, agbára má kọjá bẹ́ẹ̀, mo ṣe sọ bẹ́ẹ̀, tó bá ti di díẹ̀ kó débẹ̀ báyìí, ìkọ́kọ́ máa ṣẹlẹ̀, kò dẹ̀ ní ṣe, kò ní rí ṣe. Ó dẹ̀ ti wá from generation to generation.
Olúwa o.
Àṣẹ jáde. Agbára wo ló dá bàbá rẹ dúró?
Kábíyèsí.
Agbára wo ló dá ìyá rẹ dúró?
Lórúkọ Jésù.
Tó tún ti wá dé dá ìwọ náà dúró. Ó dẹ̀ jókòó síbẹ̀, ó dẹ̀ rá mi ṣe.
Bàbá o.
Tó o bá ti ṣàmì, mo pàṣẹ látòkè wá lórúkọ Jésù, ó yá, gbàgbára.
Àmín Jésù.
Tó o bá ti gbàgbára, ó ní ẹ̀yin ò gbàgbára. Tó o bá ti gbàgbára ló lè break agbára yẹn.
Bẹ́ẹ̀ni.
Tó o bá ti gbàgbára, o lè break yẹn o. Mo pàṣẹ lọ́sọ̀, ó yá, gbàgbára.
Àmín Jésù.
Bó o ṣe gbàgbára yẹn, agbára tó dá ẹ dúró lórúkọ Jésù, ó yá, destroy yẹn.
Àmín Jésù.
Nítorí pé kí ni? Agbára ń bẹ nínú Olúwa.
Bẹ́ẹ̀ ni sà.
Agbára láti òkè wá.
Agbára láti òkè wá.
Orílẹ̀-èdè Nàìjíríà tá a wà yá nílò agbára.
A nílò agbára.
Nítorí pé tó o bá lágbára, o ò lè ṣàṣeyọrí. Ẹni tí ò dẹ̀ ṣàṣeyọrí, èèyàn yẹn ń pẹ́ ni wọ́n máa pa tì ní.
Èèyàn yẹpẹrẹ ni.
Ẹni tí ò ṣàṣeyọrí, ayé ò ní gbọ́ tiẹ̀.
Bẹ́ẹ̀ ni o.
Ẹni tí ò ṣàṣeyọrí, ayé ò ní rí. Èèyàn kan ló sọ ní ẹni tó ò rí mi kò rí nǹkan kan o. Ẹni tí ò rí mi kò rí wọ́n. Tó o bá ti lágbára, wọn ò rí ẹ.
Kò sẹ́ni tí ò rí ẹ.
Agbára Ọlọ́run ló lè jẹ́ kí ẹ̀dá èèyàn kò rí ẹ. Bí ò bá tiẹ̀ fẹ́, bí ò fẹ́ràn ẹ, tí ò fẹ́ rí ẹ, tó bá ti rí ẹ, kò ní choice láti máa rí ẹ.
Bẹ́ẹ̀ ni sà. Bí ò fẹ́ rí ẹ gan. Kò ní choice láti má rí ẹ.
Nítorí wípé nǹkan tó nílò láti jẹ́ ènìyàn, ó wà lára ẹ.
Wà lọ́wọ́ ẹ.
Rabababalakalabalagadaba. Ẹ̀yin tẹ́ rí àmì ṣe lọ́sàn yìí lórúkọ Jésù, agbára tí ayé máa fi rí ẹ níbi ògo, agbára tí ayé máa fi rí ẹ níbi àṣeyọrí, tó bá rí àmì ṣe lórúkọ Jésù, ó yá, gbà á.
Jésù Kristi. Olúwa agbára tí ayé máa fi rí ẹ níbi ògo. Àmín Jésù.
Mo sọ, mo ní ọ̀sán yìí máa lágbára.
Bẹ́ẹ̀ ni sà, ó lágbára gan ni.
Ẹ sọ fún gbogbo àwọn ènìyàn kan wá síbi ìjókòó yìí, nítorí pé Ọlọ́run dìídì sọ fún mi pé sọ fún àwọn èèyàn pé kó wá gbàgbára.
Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá. Ó yẹ wá gbàgbára.
Àṣẹ jáde lọ́sàn yìí.
Ó ní mo fẹ́ gbàgbára o.
Agbára ẹ, mo fẹ́ gbàgbára. Agbára Ọlọ́run ni.
Agbára Ọlọ́run o.
Kò sí nǹkan tí agbára Ọlọ́run ò lè ṣe.
Bẹ́ẹ̀ ni sà.
Màràbà sàkàtàríàmà.
Líbàdà kàsáńdà yàrá.
Agbára èṣù ti gbaṣẹ́ lọ́wọ́ ẹlòmíì.
Ó ti gbà á.
Agbára èṣù ó ti gba àlàáfíà lọ́wọ́ ẹlòmíì.
Ó ti gbà á o.
Ẹlòmíì báyìí, àìsàn, àìsàn, wọ́n fi agbára yẹn, wọ́n dẹ̀ fi àìsàn, wọ́n dẹ̀ fi dè é mọ́lẹ̀.
Ó ti gbayọ̀. Kábíyèsí.
Ó dẹ̀ ń ṣàìsàn. Ọjọ́ ti pẹ́ tó ti wà lórí ibùsùn.
Bàbá o.
Àṣẹ jáde lọ́sàn yìí.
Ó jáde.
Agbára wo ló fi àìsàn dè ayé rẹ mọ́lẹ̀?
Orúkọ Jésù.
Èmi bẹ̀ Jésù lọ́sàn yìí.
Bàbá.
Tó o bá ti rí àmì ṣe lórúkọ Jésù, agbára Ọlọ́run kó gbé ẹ dìde.
Àmín Jésù.
Sátánì ti fi agbára gba ayọ̀ ìdílé mi.
Bẹ́ẹ̀ ni o.
Ọkọ àtìyàwó wọn ò gbọ́ wọn, ọ̀rọ̀ ara wọn ò yẹra wọn mọ́.
Kò yẹra wọn mọ́.
Ó ti wá sọ, wọ́n ti wá di ọ̀tá. Ìfẹ́ àkọ́kọ́ ó ti sọnù.
Ó ti sọnù.
Sátánì lu agbára, ó dẹ̀ da ẹbí yẹn rú. Mo bẹ̀ Jésù lọ́sàn yìí.
Olúwa o.
Ilé wo ni Sátánì ti lu ọwọ́ agbára tó ti mú ayọ̀ kúrò níbẹ̀?
Orúkọ Jésù.
Tó o bá ti rí àmì ṣe lórúkọ Jésù, pẹ̀lú agbára Ọlọ́run, ayọ̀ rẹ kó padà síbẹ̀.
Àmín Jésù.
Psalm 46.
Psalm 46.
Tẹ́ bàbá mi kà ohun tó Ọlọ́run sọ, ó ní Ọlọ́run ní ààbò wa. Psalm 46:1 and 2. Kí ni nǹkan tó sọ mẹ́rin àti 1 and 2.
Psalm 46, 1 and 2.
Ẹ bá mi kà nǹkan tó sọ mẹ́rin.
Ó ní Ọlọ́run ní ààbò wa.
Olúwa ní ààbò wa.
Àti agbára.
Ẹgbọ́n nǹkan tó sọ mẹ́rin. Olúwa òun ní ààbò, ó máa ṣe ààbò. Ó wá ní àti agbára.
Agbára.
Nítorí pé ó mọ̀ pé nínú ayé yìí, ogun wà nínú ayé.
Bẹ́ẹ̀ ni o.
Nínú ayé yìí, wàhálà wà nínú ayé.
Ó pọ̀ ńbẹ̀.
Nínú ayé yìí, ọ̀tá wà nínú ayé.
Yes, sir.
Nígbà tí ẹ̀mí ènìyàn sùn, Sátánì dẹ̀ wá. Ṣùgbọ́n nígbà tí ẹni tí Sátánì wọlé sí lára ni pé ẹni tí ò ní ààbò, ẹni tí ò ní agbára. Nígbà ìgbà tó sùn, agbára wà ńbẹ̀. Nígbà tó sùn, ààbò wà ńbẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Kò ní lè ráyè wọlé. Olúwa ní ààbò wa, òun sì tún ní agbára wa. Nígbà wo nìyẹn? Ó wà ní Lọ́wọ́lọ́wọ́ ìrànwọ́ ní Màrí babush kabalia barata liaba.
Lọ́wọ́lọ́wọ́ ìrànlọ́wọ́. Ní ìgbà ìpọ́njú.
Mo sọ nǹkan kan lẹ́ẹ̀kan wípé ogun àti ògo jọ ń rìn ni.
Bẹ́ẹ̀ ni sà.
Time ìpọ́njú máa ń wà fún ẹ̀dá ènìyàn.
Kábíyèsí.
Ṣùgbọ́n kí Ọlọ́run fún èèyàn ní agbára láti lè borí ogun, láti lè borí ìpọ́njú ni.
Ogun.
Ó wá ní Olúwa ní agbára wa, òun ní agbára ní ààbò wa, lọ́wọ́lọ́wọ́ ìrànwọ́ ní ìgbà Ìrànlọ́wọ́.
ìpọ́njú.
Ìrànwọ́ ẹ̀dá ò tó nǹkan kan. Bí Ọlọ́run ò bá fún ẹ̀dá ènìyàn ní agbára, bí Ọlọ́run ò bá fún ẹ̀dá ènìyàn ní ìrànwọ́, ènìyàn ò lè ṣàṣeyọrí.
Bẹ́ẹ̀ni.
Òun ló fi ní lọ́wọ́lọ́wọ́ ìrànwọ́ Àṣẹ jáde lọ́sàn yìí.
ní ìgbà ìpọ́njú.
Ìrànwọ́ agbára wo ni ayé rẹ nílò láti jáde kúrò nínú túbú tí ayé fi ẹ́ sí?
Jésù Kristi. Olúwa o.
Ìrànwọ́ agbára wo ni ayé rẹ nílò láti jáde kúrò nínú ìdè tí ayé fi dì ẹ́?
Ẹ o.
Ìrànwọ́ agbára wo ni ayé rẹ nílò láti lọ ṣe rere tí ayé rẹ nílò láti ṣe?
Ẹ o.
Ìrànwọ́ agbára wo ni ayé rẹ nílò láti jẹ́ ènìyàn tí Ọlọ́run fẹ́ kó o jẹ́?
Bẹ́ẹ̀ni.
Tó o bá rí àmì ṣe lọ́sàn, ó yẹ gbàgbára.
Àmín Jésù.
Àwọn èèyàn yóò ṣàmì dáadáa. Ó yẹ gbàgbára.
Àmín Jésù.
Níbikíbi tó o bá ti ń wò mí, èmi ò fẹ́ mọ bí ìṣòro yẹn ṣe tó.
Bó ṣe tó.
Èmi ò fẹ́ mọ ibi tó o ti rìn dé. Èmi ò fẹ́ mọ ìgbésẹ̀ tó o ti gbé. Èmi ò fẹ́ mọ ọdún tó o ti wà pẹ̀lú ẹ̀.
Olúwa o.
Ṣùgbọ́n mo gbọ́ ohùn kan lọ́sàn yìí wípé agbára tó máa já ẹ gbà, agbára tó máa sọ ẹ́ di ènìyàn ọ̀tọ̀, agbára tó máa sọ ẹ́ di ẹni ọ̀tun.
Jésù Kristi.
Tó o bá ti rí àmì ṣe lọ́sàn yìí lórúkọ Jésù, ó yẹ gbà á.
Kábíyèsí Àmín Jésù.
Àrífín pọ̀ ní Nàìjíríà yìí.
Bẹ́ẹ̀ni.
Gbàgbára wọ̀ mí o.
Verse 2.
Bàbá.
Ó ní nítorí náà.
Ó ní nítorí náà.
Lé àwa kì yóò bẹ̀rù.
Eli máa mú sùkàbà. Ó ní èmi àti ẹ̀yin a kì yóò bẹ̀rù mọ́.
Bẹ́ẹ̀ni. Ó ní bí a tilẹ̀ ṣí ayé nídìí.
Bí a ṣe ayé ní ìdí.
Tí a sì ṣí àwọn òkè ńlá ní ipò.
Tí ìròkùnkùn ogun àti wàhálà ìrọ́kẹ̀kẹ̀ tó ń lọ káàkiri kàbáórí màsàtàríàmà. Ó ní àwa kì yóò bẹ̀rù.
Bẹ́ẹ̀ni.
Nítorí pé kí ni? Ọlọ́run wa ó wà lẹ́yìn, ó lè gbà wá o.
Bẹ́ẹ̀ni,
Ó lè gbà wá o. Ọlọ́run wa tí a wà ń sìn, ó lè gbà Nítorí pé Ọlọ́run alágbára, òun ni asà wa, òun ni odi wa, òun ni ìrànwọ́ wa, òun ni ìgbẹ́kẹ̀lé wa.
wá o.
Ó lè gbà wá.
Ó lè gbà wá.
Tó bá rí bẹ́ẹ̀, àṣẹ jáde lọ́sàn yìí.
Kábíyèsí.
Agbára tí ayé òfin ní halẹ̀ mọ́ ẹ mọ́. Agbára tí ayé ò ní dúnmọ̀rú mọ́ ẹ mọ́.
Jésù Kristi.
Agbára tí òfin ní bẹ̀rù ọ̀tá.
Bàbá aláàánú.
Agbára tó fi máa di aṣẹ́gun ní ìgbà gbogbo.
Lórúkọ Jésù.
Gbogbo ẹ̀yin èèyàn tẹ́ wò ní tẹ́ rí àmì ṣe lórúkọ Jésù, ó yẹ gbà á.
Àmín Jésù.
Rami kakuri abasakari abarakatata lórúkọ Jésù, ó yẹ gbà á.
Àmín Jésù.
Èèyàn kọ́kọ́ pariwo, mo gba agbára.
Mo gba agbára.
Mi ò gbóhùn ẹ̀, mo ní kó o pariwo, mo gba agbára.
Mo gba agbára.
Àǹtí Ọlá, inú ayé tá a wà yà nílò agbára.
Yes, sir. Bẹ́ẹ̀ ni sà.
Mo máa tẹ̀síwájú nípa agbára yìí next week. Ẹ bá ń sọ fún gbogbo àwọn ènìyàn.
Ẹ kú oríire.
Ẹ sọ fún wọn wípé orílẹ̀-èdè yìí a nílò agbára.
A nílò agbára.
Ogun nílé, ogun lóko, ìrọ́kẹ̀kẹ̀ ogun, wàhálà níbí, oríṣiríṣi ló ń ṣẹlẹ̀.
Bẹ́ẹ̀ni.
A nílò agbára.
A nílò agbára.
Agbára Ọlọ́run ló lè gbà wá. Màá wá sọ àwọn tí agbára Ọlọ́run ṣiṣẹ́ fún, orílẹ̀-èdè tí Ọlọ́run fún àwọn èèyàn lágbára tó gbà. Tó bá di next week, kẹ́pà àǹtí Ọlá, ẹ bá ń sọ fáwọn ènìyàn kó kóra wọn jọ pé next week a fẹ́ gbàdúrà agbára.
Yes, sir. Agbára.
A fẹ́ gba àdúrà agbára.
A fẹ́ gbàdúrà
A fẹ́ gba agbára. Lébà sàkàbàyàbà. Olódodo ti jìyà tó.
Bẹ́ẹ̀ni.
Ó ti tó kí olódo kó gba ẹ̀tọ́ ẹ̀.
Bẹ́ẹ̀ni.
Gbogbo àwọn ẹ̀dá ènìyàn tí Sátánì ti fi ẹ̀tọ́ wọn dù wọ́n, ẹ bá ń sọ fún wọn pé next week ní by this time wọ́n jẹ́ ká pàdé, wọ́n máa gbà padà náà ní láti gba ayé Jòhánù ní ìjọba Ọlọ́run ti di àfagbára wọ̀.
Ká pàdé ni. Ó fagbára wọ̀.
Àwọn alágbára, ẹni tí ò bá ti lágbára ò lè gbẹ̀tọ́ ẹ̀.
Wọ́n fipá gbà á.
Sátánì fi ẹ̀tọ́ àwọn èèyàn ó fi ń dù ú.
Káì, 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 káì.
Ẹni tí ò lágbára ò lè rẹ́tọ́ ẹ̀ gbà.
Bẹ́ẹ̀ni, bàbá wa.
Ẹ bá sọ, ìwọ tó fẹ́ gba ẹ̀tọ́ ẹ̀, máa rí kàtàzà búlẹ̀ kaba, àwọn ẹ̀tọ́ tó tọ́ sí, àwọn ìṣerere tó jẹ́ tiẹ̀.
Olúwa o.
Àwọn kan wọ́n ní àwọn kan ti dìtẹ̀, wọ́n ti gbògo mi fọ́ọ̀rọ̀ wọn.
Ti gbògo mi fọ́mọ
Àwọn kan ti dìtẹ̀, wọ́n ti gbògo mi fọ́mọ wọn.
Bẹ́ẹ̀ni.
Èmi ológo rè, Olúwa. Tó o bá lágbára ò lè gbà á.
Gbògo mi
O nílò agbára láti gba ògo rẹ. O nílò agbára láti jẹ́ ohun t'Olúwa fẹ́ kó o jẹ́.
Bẹ́ẹ̀ni o.
Ẹ bá sọ fún wọn next week, next week.
Olúwa. Ẹ kú iṣẹ́ ìránṣẹ́, bàbá wa.
Olúwa ló ń ṣiṣẹ́.
Hey, agbára jagbára lọ.
Olúwa ló ń ṣiṣẹ́. Kábàládàbàyà gábàládàbàyà.
Agbára já agbára lọ.
Rababaya kábàlà gàdàbà santa.
Agbára Ọlọ́run
Ó ju tèṣù lọ. Agbára ju agbára lọ. Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Hey, gbogbo wa tá a wà.
Wà lábẹ́ àkóso ohun bàbá wa ní ìrọ̀lẹ́ níyì.
Bẹ́ẹ̀ni. Makabali kabaya Lekabos katali.
Wọ́n ní kẹ́ ẹ má miss ẹ̀.
Next week, don't miss it. Ẹ bá sọ Kọ́ má miss ẹ̀.
Lọ́sẹ̀ tó ń bọ̀. Ó yá, ó yá, ó yá, ó yá, kékulé gbọ́ kó sọ fún toko.
Agbára ń tẹ̀síwájú. Ọlọ́run fẹ́ release agbára.
Gbogbo ẹ̀yin tẹ́ ẹ nífẹ̀ẹ́ àwọn ẹbí yín, ẹ sọ fún wọn kí wọ́n má miss aago 4:30 ní ọ̀sẹ̀ tó ń bọ̀ ní Kaftan TV Yorùbá, channel 132 lórí Star Times, aago 4:30 ni o.
Rabali katazi bregede. Ekatus kamuni marakataba. Ọlọ́run fẹ́ release agbára.
Bàbá wa Israel Olúwaṣeun ọmọ Akínwándé ó ń bọ̀ wá release agbára.
Next Ọlọ́run fẹ́ release agbára. Ọlọ́run ló fẹ́ release ẹ̀.
Ọlọ́run máa lò wọ́n ni.
Yes, Ọlọ́run fẹ́ release agbára.
Ọlọ́run máa lò wọ́n fún wa lórí ètò yìí.
Marushkaba. Ẹ bá sọ fún wọn, àwọn tó ń wojú Ọlọ́run fún ọmọ, àwọn tó ń wojú Ọlọ́run fún iṣẹ́, àwọn tí ayé ti dágúnlẹ̀, tó ti fi àìsàn dágúnlẹ̀ lọ́jọ́ tó ti pẹ́, ẹ bá mi sọ fún wọn, agbára Ọlọ́run máa gbé wọn dìde.
Ẹ má miss ẹ o. Agbára Ọlọ́run máa gbé yín dìde.
Iṣẹ́ ìyanu máa ṣẹlẹ̀. Káólì màsádà, ọ̀nà eré máa là, ìrànwọ́ máa wá yín.
Agbára Ọlọ́run máa gbé yín dìde.
Kabos katali narabo ṣakaba egegegege kutabi
Àbí kí n kúkú sọ pé agbára Ọlọ́run máa gbé wa dìde. Nítorí èmi gan wà ńbẹ̀, mo fẹ́ gbàgbára.
improkuli kataza. Yes.
Agbára tó ju agbára lọ.
Agbára Ọlọ́run ni.
Agbára tí oṣó àjẹ́ ayé ò lè dojúkọ.
In the name of Jesus.
Agbára tí ẹlẹ́bọ lóògùn ò lè dojúkọ.
Agbára Ọlọ́run ni.
Ẹ pàdé bàbá wa lọ́sẹ̀ tó ń bọ̀.
Agbára Ọlọ́run ni.
Bàbá wa, kó tó di pé ẹ máa dágbére tán pátápátá, ẹ bá ń na nọ́mbà tí àwọn ayé aráalé máa pè yín sí fún àdúrà, fún ìtọ́ni.
God bless you. Onílò àdúrà. 080 33 60 71 04.
33 60 71 04. 080 33 60 71 04.
33 60 71 04.
Bàbá wa, gbogbo ibi tí àwọn aráalé á tún ti bá yín pàdé lórí Facebook, Ọ̀rọ̀ Àṣẹ, Ọ̀rọ̀ Àṣẹ lórí Instagram, lórí Facebook.
Bẹ́ẹ̀ni, Instagram, Ọ̀rọ̀ Àṣẹ, Facebook, Ọ̀rọ̀ Àṣẹ.
Ẹ lọ subscribe, ẹ lọ like gbogbo Facebook page bàbá wa pátápátá, kẹ́ ẹ lè máa gba notification ní àwọn ìgbà tí bàbá wa bá tún ti wà ní orí àwọn ẹ̀rọ ayélujára yìí láti tún ṣiṣẹ́ agbára, láti ṣe iṣẹ́ ìránṣẹ́. Bàbá wa, àmì òróró á máa pọ̀ sí i láṣẹ Ọlọ́run Ọba. Àmì òróró Ọlọ́run ò ní dágbére fún yín. Agbára Ọlọ́run pàápàá ò ní dágbére fún ẹ̀yin gan. Agbára èṣù ò ní lágbára lórí yín lórúkọ Jésù Kristi. Gbogbo yín tẹ́ ẹ ti darapọ̀ lẹ́nu, inú mi dùn yìí pé ẹ̀yin náà jẹ́ alábàápín nínú oore ọ̀fẹ́ tí Ọlọ́run tó jáde lénìí. Mo ti wá gbà á ládùúrà yìí pé gbogbo agbára tẹ́ ẹ ti gbà lórúkọ Jésù Kristi, èṣù ẹ̀ṣẹ̀ ayé ò ní gbọ̀n sọnù lọ́wọ́ yín. Kẹ́ ẹ pàdé wa lọ́sẹ̀ tó ń bọ̀ bá a ti ṣe ń sọ látàtàárọ̀. Orúkọ tèmi ò tí ì yí padà, Ọlá Ọ̀nàbàjò ni mò ń jẹ́. Ẹ o, gbogbo ìbùkún tẹ́ ẹ ti gbà, ó ti jẹ́ àjẹmọ́nú fún yín láṣẹ Ọlọ́run Ọba. Bàbá wa, ayọ̀kan tó kù, ó yẹ jù sí.
Àṣẹ jáde báyìí wípé agbára tó ń fi ikú lé ayé rẹ kiri, èyí tó sọ yìí pé ò ní rópin ọdún yìí, mo pàṣẹ, mo bẹ̀ Jésù, agbára tó ń ré ikú dànù, ẹ̀yin tẹ́ rí àmì ẹ̀ ṣe dà, ó yẹ ẹ gbà á.
Ee, Olúwa o. Bàbá aláàánú. Lórúkọ Jésù. Àmín Jésù.
Àṣẹ tó gbẹ̀yìn ẹ̀ rìn ni pé alágbára tó gba nǹkan rẹ̀ tó gbà dànù lọ́wọ́ ẹ̀, èmi bẹ̀ Jésù, ó yá, gba agbára kó gbà padà.
Alágbára tó gba nǹkan rẹ̀ sọnù. Àmín Jésù.
Bẹ́ẹ̀ ló ṣe máa rí.
Bẹ́ẹ̀ ni.
Ẹ wo, ẹ bá sọ fún wọn pé next ẹ já pàdé.
Àṣẹ ọ̀run gùn. Kò yí padà.
Kò yí padà.
Ẹ o, ẹ ti sọ gbọ́ bó ṣe máa rí ní ọ̀sẹ̀ tó ń bọ̀. Ẹ má miss ẹ o. Èkúlé kó gbọ́ kó sọ fún toko o. Kájọ pàdé, ká tún jọ gbàgbára ní àkọ́tún lọ́sẹ̀ tó ń bọ̀.
Agbára part two.
Ẹ o, agbára Part two.
Part two.
Ó dàbọ̀, ó dìgbà kan náà. Ire o.